Ibi tó ń lọ nìkan ọmọ wò. Ajá eléyìí ń gbó mọ́lẹ̀ lóko. Àgbò mọ̀mọ́ eléyìí ó ń fẹsẹ̀ halẹ̀. Mo wo ibi tó wà, kò ní jẹ́ èèyàn ó débi tí ń lọ bọ̀rọ̀ o. Ìbáṣepẹ́ Bọ́lá Ahmed Tinubu ó wòhín wòhín ni, kò ní débi tí ń lọ. Kábíyèsí rẹ Olódùmarè, Tinubu Ahmeda ọmọ olódòdẹ. Bẹ́ẹ̀ yẹn bá lè ṣèjọba fẹ́ kó fún bí ọdún bíi 8 tí ò sì gba location, tó sì ṣe tó wà successful, táwọn ará Èkó ò sì máa pariwo lè lé lórí. Ah, ẹ jẹ́ ká kí káyìn. Àní ẹ̀rín a máa pa mí táwọn èèyàn bá sọ pé ó ní dementia. Ẹ mọ̀ tí jẹ́ dementia ni. Ọlọ́run ní jẹ́ ẹni láyé, ẹni ó ní Ọlọ́run ó gbé kó ń pò bẹ́ẹ̀. Mo ti rí rí ni dementia tó ṣe pé béèyàn bá bọ bàtà tí ẹ bá lóde ya, yóò máa fẹsẹ̀ lásán rìn tẹ̀lé wọn. Wọ́n ẹ̀sẹ̀ lọ sọ pé ẹ bọ bàtà yín o. Ó dementia ò ní rántí ẹni tí ẹ jọ ṣòṣèlú lọ́dún báyìí, òun ṣèrànlọ́wọ́ fàtìkù lọ́dún báyìí, ẹ̀yin Buhari pè wọ́n pé kinní kan tí wọ́n kọ́ fún un nù wé ni. Bọ́ńdì mẹ́sì àbá rántí ń tọ́pẹ́, kò ní rántí ń tó súnmọ́ ní ìsìn ní ìsìn. Tó bá rántí ń tó súnmọ́ ní ìsìn ní ìsìn, kò ní rántí ń tó ti pẹ́ mọ́. Ó sì lè gbàgbé méjèèjì. Tinubu Ahmeda ọmọ olódò dẹ níjọ́ tó lọ bá láàfin Ọ̀yọ́, bàbá Lámìdí ńbò láti rá láàfin bíi rẹ̀ tí ó sọ̀rọ̀ táṣẹ́ wà lẹ́nu ẹ̀, ó sì súre fún Tinubu.